TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa gbogbo, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràbà, ẹ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bí gbogbo ẹ̀ ṣe rí. Ẹ rí bó ti tó ọjọ́ 3 láti ṣe live lórí YouTube wa. Ó ní bó ṣe jẹ́, ọ̀rọ̀ ń dojú ẹ̀ bọ̀, àfi sùúrù. Àsárí Dòkúbọ̀ kógun wọ̀lú. I don't just know. Yẹ́rì, àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ and you will be wondering pé, "Ah, ṣé eléyìí ṣó normal?" Àwọn nǹkan méjì ni mo fẹ́ ṣètò lé lórí lónìí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń trend dáadáa. Mo dẹ̀ ní àwọn fọ́nrán kan bí tí mo fẹ́ fi hàn yín. Torí ẹ̀, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràbà tẹlifíṣọ̀n, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ gbogbo wa yóò máa dùn láṣẹ Èdùmàrè. Ètò tòní ó máa dùn, ṣùgbọ́n kò ní pẹ́. Mo máa ṣe pàápàá ni, mi ò ní gbà wá lákòókò, ṣùgbọ́n àwọn nǹkan kan méjì tó ń trend, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun kan ni mo sáré fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nu àkókò kékeré tí mo ní yìí. Now, torí ẹ̀, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́tí ń wọlé, tẹ́tí ń darapọ̀, ẹ máa bá wa share ètò yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa pín káwọn èèyàn wa mọ̀ wípé a ti wà lórí ètò. Bó bá jẹ́ orí Facebook lẹ́yìn lè pín sí, ẹ bá wa pín síbẹ̀. Bó bá dẹ̀ jẹ́ orí WhatsApp lẹ́ lè bá share link ẹ̀ sí, ẹ bá wa share káwọn èèyàn wa mọ̀ wípé a ti dé sórí ètò. Now, mi ní gbà wá lákòókò gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ. Àwọn nǹkan kan ni mo fẹ́ fi hàn wá. Àwọn nǹkan tí mo dẹ̀ fẹ́ fi hàn wá yẹn, mo mọ̀ wípé possibility kẹ́ ti rí, kẹ́yìn náà ti rí wà, possibility káwọn kan ti fi ṣètò ó wà, ṣùgbọ́n mo rí i pé ó necessary, a gbọ́dọ̀ fi hàn ra wa. Torí ẹ̀, ṣe rí nǹkan tí mo fẹ́ fi hàn wá yìí, ètò tí mo fẹ́ ṣe yìí, èmi ò fẹ́ ká wà sentiment, mi ì fẹ́ sentiment, torí àwọn ẹlòmíì tá a bá ti ń sọ àwọn ọ̀rọ̀ tó nítumọ̀, tó jẹ́ pé pàápàá jùlọ àwọn tó wà ní Nàìjíríà, ọ̀rọ̀ yẹn kàn wọ́n gbọ̀ngbọ̀n. Gbogbo nǹkan làwọn míì ni wọ́n máa ń ti politics bọ̀. Ibi tó ti yẹ kán sòótọ́ ọ̀rọ̀, they will not say it. Wọ́n ní sọ, wọ́n lè ní à lágbájá ló wà ń bẹ, ọmọ wa ni, and ìyẹn kọ́ là ń sọ, but nǹkan tó matter. Mo rí fọ́nrán kan, fọ́nrán yẹn ti ń trend dáadáa lórí social media ń sìn. Kí dẹ̀ ló wà ń bẹ̀? Kò ní wípé bóyá ẹ̀yin tẹ́ bá ti rí fọ́nrán yẹn, ẹ máa sọ. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti rí, ẹ jẹ́ kí n mọ̀. Fọ́nrán yẹn ní ṣe pẹ̀lú Àsárí Dòkúbò. Nínú fọ́nrán yẹn, ó wá kó àwọn ọmọ ogun jọ, wọ́n ń soríṣiríṣi. Nígbà tó yá, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, and you be thinking pé ṣé ìjọba dẹ̀ ṣì wà ń lù ú? Because àwọn nǹkan kan ò yé mi. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n dẹ̀ wà ń bì, bóyá ẹ̀yin lè là á kó tún lè yé mi dáadáa. Ìlú tó ní security, tó láwọn ọmọ ogun, ó lọ́lọ́pàá, ó ní civil defence, ó ní gbogbo ẹ̀. Now, àwọn èèyàn kan dẹ̀ kóra wọn jọ, wọ́n dẹ̀ sọra wọn da lágbára. They are now started ṣe bó ṣe wù wọ́n pé no, àwa la wà níjọba. Ó dé level kan, ẹ̀ gbọ́, màá fi fọ́nrán yẹn hàn wá, màá fi fọ́nrán yẹn hàn wá, ẹ̀yin náà máa wò ó. Lẹ́nu àkókò kékeré tí mo ní ta fẹ́ lò, àdẹ̀ sáré jọ sọ̀rọ̀ lé lórí ojú tẹ̀yìn fi wò ó àti ewu tó wà ń bẹ̀, because tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ewu wà ń bẹ̀. Níbi táwọn tó gbọ́n, níbi táwọn tó lọ́pọlọ, níbi táwọn professionals tí wọn ò ti lẹ́nu ọ̀rọ̀ mọ́, tó jẹ́ wípé àwọn tó jẹ́ wípé kí la fẹ́ pè wọ́n, sọ́mọ ta la fẹ́ pè wọ́n ní àbí kí la fẹ́, I don't just know what to call them. Àwọn ni wọ́n wá ń ṣe bí ọlọ́ba. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ bí Ọlọ́run. Ó ní, "If you do yamayama, you go see." Ah, Ẹ̀rín pa mí o. Tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ó léwu, ewu wà níwájú. Ìdí nìyẹn tó fi dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá. Ìdí nìyẹn tó fi dùn mí o, torí gbà tá à ń pariwo, tá à ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ á dìde, ewu wà níwájú, ọ̀pọ̀lọpọ̀ oríro. Kàkà tó fi yẹ kọ́pọ̀lọpọ̀ oríro kí gbogbo àjọ fìmọ̀ ṣọ̀kan, ká wo ewu tó wà lọ́jọ́ iwájú tá a bá tètè gbégbèsè tó yẹ ká gbé. Kí lọ̀pọ̀lọpọ̀ kí náà ń ṣe? Wọ́n kí sentiment bọ́. Ọ̀pọ̀lọpọ̀ èébú náà ń bú, ọ̀pọ̀lọpọ̀ ìpè náà ń sẹ́, ọ̀pọ̀lọpọ̀ owó tí wọ́n fẹ́ rí òun ló bò wọ́n lójú. Ṣùgbọ́n tí wọ́n á gbàgbé pé táwọn bá rówó yẹn tán, tó bá yá, tìlú ò bá fara rọ, wọn ò ní rówó yẹn náà. Ẹ bá ń pé gbogbo àwọn èèyàn kí wọ́n wọlé. Ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Èkó lánàá, ọ̀ká kan fó, ẹ̀mí náà sọ èdè ní mo sọ slang, àṣírí kan tú. Kí dẹ̀ làṣírí tó tú? Lọ́dún 2020, nígbà tí ìṣẹ̀lẹ̀ tí EndSARS tó ṣẹlẹ̀, ṣẹ́ gbàgbé? Bẹ́ẹ̀ bá gbàgbé, mo lè rán yín létí, kò sí èèwọ̀ ńbẹ̀. Táwọn èèyàn fọ́n síta, táwọn èèyàn ń protest pé no, àgbàmọ́. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ ìṣẹ̀lẹ̀ mọ́ni gbàgbé. Nígbà yẹn, ìjọba sọ̀rọ̀, àwọn aráàlú sọ̀rọ̀. Kí dẹ̀ làwọn nǹkan tó ṣẹlẹ̀? Tẹ́ ẹ̀ bá gbàgbé, October 20 ní Lekki Toll Gate, níbi tí àwọn èèyàn ti péjọ, tí wọ́n ti ń protest, tí àwọn army ti jáde. Ẹ rí i pé dọ̀la ìjọba sì ń sọ wípé èèyàn kankan ò kú ní Lẹ́kì. Dọ̀la ni, that is their claim, pé kó èèyàn kankan ò kú, báwọn army tó jáde wọ́n ń pààyàn. Now, ní àná lánàá yìí, lánàá Sunday yìí, ní alẹ́ àná ní nǹkan tí mò ń sọ yìí, ìwé kan jáde síta, memo ni. Nínú memo yẹn, ó gùn, ó gùn, mo kàn ra òkè orí ẹ̀ lẹ́kàn ra ń rí. Nínú memo yẹn, wọ́n address ẹ̀ sí Ministry of Health ni wọ́n address ẹ̀ sí, níbi tí wọ́n ti sọ wípé wọ́n fẹ́ sin òkú àwọn èèyàn 103, ìyẹn 103. Tẹ́ bá ń wo headline ìwé tẹ́ ń wò lójú screen yìí, ẹ rí pé wà ń bẹ̀. Ẹ rí pé wọ́n sọ wípé mass burial for the 103 the year 2020 End SARS victims. Ṣe rí pé tí wọ́n fi ṣe, tí wọ́n tó jẹ́ headline, tó jẹ́ title letter yẹn nìyẹn. Now, àwọn èèyàn wá ń sọ̀rọ̀, oríṣiríṣi pépà ló gbèrò yìí yẹn wípé àṣírí ti tú o, gbogbo ohun tíjọba ń bò látijọ́ yìí, àṣírí ti padà tú jáde o. Àwọn èèyàn sọ̀rọ̀ wípé ṣe bíjọba sọ wípé kò sí èèyàn kankan tó kú ní Lẹ́kí, kò sí èèyàn kankan tó ṣe kíní kan, wípé èwo wá ní lẹ́tà tí àṣírí ẹ̀ wá tú tá a wá ń rí i? Ṣùgbọ́n ńgbà tó yá lálẹ́ àná yẹn náà, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n respond sọ̀rọ̀ yẹn, wọ́n respond. Kí dẹ̀ làwọn èsì tí wọ́n fọ̀? Wọ́n ní ìwé tẹ́ rí tó jáde yẹn pé kì í ṣe fún àwọn tó kú ní pé àwọn èèyàn kú ní Lẹ́kì tó gèètì o, pé ní táwọn sọ ń bẹ̀ kọ́ nìyẹn, wípé àwọn èèyàn ló misinterpret ẹ̀, wípé n tí ìwé yẹn ní ṣe tó wà fún ni wípé àwọn tó kú lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní May 20 eget ní Lẹ́kì. Ṣé wọn pàkútà àti Lẹ́kì yẹn ṣẹlẹ̀ tán, riot ṣẹlẹ̀, wàhálà ṣẹlẹ̀, torí pé wọ́n ń bà nǹkan jẹ́, wọ́n ń jó nǹkan káàkiri ìlú. Wọ́n sọ pé after àgbà yẹn, àwọn èèyàn kan jẹ́ victim ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, pé ọ̀pọ̀lọpọ̀ kú, wípé kódà wọ́n dárúkọ oríṣiríṣi àdúgbò: Ìkòròdú wà ńbẹ̀, Fágbà wà ńbẹ̀, Ìsọlọ̀ wà ńbẹ̀, Agége wà ńbẹ̀, Ìkẹjà wà ńbẹ̀, Àjà wà ńbẹ̀, Ajégúnlẹ̀ wà ńbẹ̀, Orílẹ̀ wà ńbẹ̀. Wọ́n dárúkọ gbogbo àwọn àdúgbò yẹn wípé ibẹ̀ làwọn ti sa àwọn òkú 103. Wọ́n níbẹ̀ làwọn ti sa wọn, pé àwọn sà wọ́n káàkiri ìlú ni. Wípé lẹ́yìn ìgbà tí incident yẹn dẹ̀ ṣẹlẹ̀, wípé àwọn ṣe kí ni, àwọn announce ẹ̀ lórí pépà, rédíò gbé, TV gbé, wípé ẹ̀yin èèyàn tẹ́ bá wá àwọn èèyàn yín kan o, ẹ lọ sí ilé ìwòsàn ìjọba o, níbi báyìí, níbi báyìí, níbi báyìí, wọ́n ṣe test fún yín, yẹn DNA, kẹ́ bá lè mọ̀ bóyá òkú tiyín làwọn yẹn, bóyá òkú tiyín wà níbẹ̀ àbókù yín. Sọ pé àwọn ò rẹ́ anybody tó jáde, pé dì nìyẹn, pé ó dẹ̀ ti pé 3 years, pé dì nìyẹn táwọn fi wò pé àwọn ò kàn lè fa àwọn òkú ilẹ̀, làwọn ṣe sọ wípé ókè, kí iléeṣẹ́ kan làwọn gbé fún wọn wípé kí wọ́n lọ sin wọ́n papọ̀. Tẹ́ bá dẹ̀ tún wá wò náà, Owó gọ̀bọ̀ì gọbọi, more than ₦60 million náà ní pé kán fi sin àwọn èèyàn 103 yìí. Ọ̀rọ̀ yìí ti wá, ó ti ń fa fàákájà. Oríṣiríṣi ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń sọ̀rọ̀. Àwọn kan sọ pé, "Can we believe government? Ṣé ìjọba ṣe gbàgbọ́ lórí tí wọ́n sọ yìí?" Tẹ́ bá dẹ̀ wo ọ̀rọ̀ yìí, tẹ́ náà bá wò lọ síwájú, mo mọ̀ pé gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ́ ń bẹ lórí ètò yìí, ọ̀jọ̀gbọ́n ní gbogbo yín. Pẹ̀lú àlàyé tí mo ṣe lẹ̀, ìjọba ní kì í ṣe àwọn tó kú Lẹ́kì toll gate ni, wípé àwọn sá àwọn òkú yẹn káàkiri àwọn agbègbè nípínlẹ̀ Èkó ni. Nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ tán, after the wàhálà May, October 20, làwọn bẹ̀rẹ̀ sí ní sá àwọn òkú yẹn jọ, wípé àwọn òkú yẹn làwọn fẹ́ sin papọ̀, pé kì í ṣe ti àwọn èèyàn, pé èèyàn kan, pé kì í ṣe Lẹ́kì toll gate o. Wọ́n sì tún insist lórí ẹ̀ pé Lẹ́kì toll gate kọ́. Now, ẹ̀yin bàbá tẹ́ ẹ jẹ́jọ̀gbọ́n, ẹ̀yin ọ̀má tẹ́ ẹ jọ́jọ̀gbọ́n, kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí? Ojú wo lẹ̀yin fi wò ó? Ẹ rí wípé nǹkan kan wà ní Nàìjíríà, wọ́n ní wípé aráàlú ò gbàjọba. Tíjọba bá sọ̀rọ̀, aráàlú ò ń believe wọn. Kí dẹ̀ ló fà á? Ẹ mọ̀ fún àwọn bàbá máa ń pòwe pé atán ní atán ní ṣe kinní kan, pé kò lè tanni lẹ́ẹ̀mejì. Tó bá ti tanni lákọ̀ọ́kọ́, àfi dẹ̀dẹ̀rẹ̀ ní ó tó rí tàn lẹ́ẹ̀kejì. Ẹ gbọ́, sẹ́yìn náà gbàgbọ́ pẹ̀lú nǹkan tíjọba ìpínlẹ̀ Èkó sọ yẹn lórí ọ̀rọ̀ yẹn? Torí ẹ̀ máa sọ́jú òpó lẹ́ gbogbo ala máa sọ̀rọ̀ o. Now, lórí ọ̀rọ̀ yìí tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀, Àsárí Dòkúbò, ẹ̀yin tẹ́ ẹ bá ti rí fọ́nrán yẹn, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ signify, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí n mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí fọ́nrán yẹn, tẹ́ ẹ bá ti rí fọ́nrán Àsárí Dòkúbò mi tó ti ń brag, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ máa bá mi l'under comment section yẹn, máa comment pé "I've seen it." Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ kí n play ẹ̀, ẹ bá mi comment síbẹ̀ pé ẹ play ẹ̀, pé kí n play, play it, play it. Ẹ bá mi comment, mo fẹ́ kí n sáré mọ̀ bóyá mo nílò àti play ẹ̀ àbí mi nílò àti play ẹ̀. But tẹ́ ẹ bá wo Àsárí Dòkúbò bó ṣe ń brag, ẹ mọ̀ wípé bẹ́bẹ́ ń bọ̀ Nàìjíríà. Ọlọ́run gbọ́. Ìwòye tèmi ń tèmi wò, bẹ́mi ṣe ronú tèmi o, ṣé ń gbọ́ mi? Ìlú tó orílẹ̀-èdè tó ní ológun tiẹ̀, wọ́n lọ́lọ́pàá, wọ́n ní air force, wọ́n ní navy, wọ́n ní civil defence, wọ́n ní àmọ̀tẹ́kùn, wọ́n ní gbogbo ẹ̀, ó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. And Àsárí Dòkúbò ó dẹ̀ ní guts, ó wá kó àwọn ọmọ ogun rẹpẹtẹ, wọ́n ń pèsè fúnra. Ẹ̀rẹ́ pa mí. Ó dẹ̀ tún débì kan, ó wá ń dákọ̀ ààrẹ Tinubu pé ààrẹ Tinubu làwọn ń ṣiṣẹ́ fún o. Ìwọ tó bá mess up, wàá rí rẹ. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ńgbà kan náà, Àsárí Dòkúbò kò pẹ́ tààrẹ Muhammad ẹ̀ tààrẹ aṣíwájú Tinubu wọlé, ó lọ sàbújá tó wọnú Aso Rock. Ìgbà tó kú òun bẹ́ẹ̀ náà nígbà yẹn ló fi ń sọ̀rọ̀ pé àwọn ológun ni wọ́n ń jí epo kó, táwọn yẹn ṣàtakò ẹ̀ pé dáko àwọn tó ń jì. Ṣùgbọ́n kí ni mò ń gbìyànjú àti sọ? Ṣé Àsárí Dòkúbò jẹ́ àmì ní táyé yẹn ṣe wá gbà tó yẹn tó yẹ pé ẹ̀yin àwọn ẹ̀yin èèyàn comment, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti rí fídíò, ẹ̀yin tẹ́ fẹ́ kí n play ẹ̀ kàn kọ́ síbẹ̀ pé "Play it, play it." Ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ mú jáde ńbẹ̀, kẹ́yìn náà wò ó, kájọ rub mind. Kí lewu tó wà lélẹ́yìí? Kí lewu tó so mọ́? Ẹ̀rín ìran Yorùbá ó pa mí torí ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣeré jù. Serious matter, serious matter, àwọn èèyàn wà máa fi ṣeré, wọ́n máa fi káàsì cruise. Ẹ̀rín á pa mí. Ewu tó jẹ́ pé wà lọ́jọ́ iwájú tó jẹ́ pé opportunity tá a ní, a ṣe kí ni, a lò kàkà tó fi yẹ ká lò, èébú, èpè, oríṣiríṣi dírámà. Ẹ̀rín apá mi, máa wò pé ah, irú àwọn èèyàn wo rèé? N tó dẹ̀ wá dùn mí lọ́rọ̀ wọn ni pé wọ́n ti gbàgbé pé rìn àjò yẹn, ó ti ná àwọn kan lẹ́mìí wọn, ó ná àwọn kan lẹ́mìí wọn, ó ná olóyè Sunday Ìgbòho. Ẹ̀yin ẹ wo olóyè Sunday Ìgbòho ń sìn. Màmá tó bí olóyè Sunday Ìgbòho, màmá yẹn jáde láyé. Kọ́lọ́n kó dẹlẹ̀ fún màmá yìí, kọ́lọ́n kó dẹlẹ̀ fún màmá yìí. Abiyamọ ni. Kọ́lọ́n kó dẹlẹ̀ fún màmá, kọ́lọ́n kó dẹ̀ tu olóyè Sunday Ìgbòho, kọ́lọ́n kó tù wọ́n nínú. Now, Tá a bá ru ọ̀rọ̀ yìí lọ, tá a rò lọ, tá a rò bọ̀, kí lẹ rò pé ó máa ṣe màmá ẹ̀? Ọmọ ẹ̀ tó jẹ́ àrídùnnú tí màmá ń rí, tínú ẹ̀ ń dùn pé à, ọmọ mi rèé, ọmọ mi rèé, wọ́n dẹ̀ ṣe kí ni? Ẹ wá wò ìyá yẹn. Torí ẹ̀ ló jẹ́ sọ pé ìrìn àjò yìí ó ti ná àwọn èèyàn kan ní nǹkan, àwọn kan ti pàdánù many things, ṣùgbọ́n it's unfortunate, oríṣiríṣi àwọn ẹ̀dá. Ó dùn mí nígbà tó yẹ pé I take note. Ó láwọn ìgbà kan tẹ̀mí ṣètò kan, mi ò ríran, mo dẹ̀ máa ń sọ ńgbà yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí ètò, tẹ́ ẹ ti ń follow mi láti tẹ́ ẹ ti ń follow mi tipẹ́tipẹ́, ẹ lè jẹ́rìí mi lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tí mo bá parọ́, wípé tó bá tó àwọn àkókò kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan mọ̀ ṣẹlẹ̀, á mọ̀ rójú àwọn èèyàn kan, àwọn táyé kan tiẹ̀ ń wò pé àwọn èèyàn yìí gangan ni the real, àwọn gangan ni the don, pé ẹ rí wọn, wọn ó yẹsẹ̀, pé oríṣiríṣi la máa rí. Àwọn tẹ́yìn ti fọkàn tán wípé àwọn eléyìí gangan ló, àwọn eléyìí gangan ni Yorùbá, pé ẹ rí wọn, ẹ rí oríṣiríṣi lọ́wọ́ wọn. Ṣé ńgbà tó dé level yẹn sáà rí? Ṣùgbọ́n ńgbà tó wá dé level yẹn, a ti ń gbàgbé ọ̀rọ̀ tá à ń bára wa sọ, tá a fi ń ṣíra wa níyè. Àwa wà carried away, àwa carried away, òun la fi débi tá a dé yìí. Kó má jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ rí i pé mo sì ń sọ gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú bọ́n ṣe dàrin àjò yẹn rú, lágbára Ọlọ́run, ẹ rí n tó máa ṣẹlẹ̀ sí wọn, ẹ rí n tí ó ṣẹlẹ̀ sí wọn. Ẹ bẹ́ẹ̀ lómi, ẹ bá káàánú, ẹ máa ṣe kí ni fúnra yín, ẹ tún máa bá ẹlòmíì, ẹ mọ̀ bá káàánú, torí nígbà tí repercussion, tí ìjìyà ńlá Elédùmarè tó bá ṣe kí ni, tó bá dé sí wọn, ẹ bẹ́ lòmíì, ẹ bá káàánú. Ìrìn àjò tó ti ná àwọn èèyàn kan ní nǹkan kan, property olóyè Sunday Igboho, ṣèbọ́lọ̀ ní òfin ẹ̀mí máa yẹn ní òfin láwọn Buhari lọ́wọ́. Tí ìbá sọ pé lọ pé Ọlọ́run kí làbá máa wí lónìí? But upon that ńkọ́, ẹ wo nǹkan tó lóye ẹni ẹlẹ́ni tó ń ṣe business ẹ̀ tọ́lọ́run dẹ̀ ń gbà fún, wọ́n dẹ̀ lékú òlù. Ṣùgbọ́n kàkà tó fi yẹ káwọn èèyàn kan wọ́n á ń ṣe rádaràda. It's unfortunate. Màmá yẹn ni ó wò pé ọ̀pọ̀ nkíni kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ màmá yẹn, abiyamọ gidi ni. Kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ màmá yẹn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Kọ́lọ̀ ń dẹ̀ tu olóyè Sunday Ìgbòho gangan fúnra wọn, kọ́lọ̀ ń tù wọ́n nínú, torí Ọlọ́run ló lè tù wọ́n nínú. Ẹ mọ nǹkan tí màmá yẹn máa ti face, ẹ mọ nǹkan tí màmá yẹn ti face, ẹ mọ irú ìrònú tí ó mọ gba ọkàn ìyá yìí kan, kéèyàn máa wu ọmọ ẹ̀ kán dẹ̀ lékún lórí pé kíni, lórí pé ẹ mọ́ pa àwọn èèyàn mi mọ́, ẹ mọ́ pa aràn mi mọ́, ẹ dẹ̀ gbógun tì í. Àwọn ọmọ Yorùbá kan náà tó yẹ pé ah, n tí wọ́n fẹ́ jẹ, n tí wọ́n fẹ́ jẹ kò jẹ́ kí iye wọn ó ṣí, torí owó YouTube tẹ́lómi fẹ́ gbà, yóò wá dórí YouTube, yóò mọ̀ ṣe kátàkátà, wọ́n á máa sọ kótókótó. But it's unfortunate, àwọn èèyàn tó yẹ pé àtúnwá ara àwọn èèyàn kan náà tá a rò pé iye wọn sí, wọ́n jẹ́ni tó níṣì níyè, àwọn náà tó wá ń ṣe láńgbáláńgbá tẹ̀lé wọn lẹ́yìn. Ṣùgbọ́n èmi mọ̀ nǹkan kan tó ṣúọ̀ fún mi, tó dẹ̀ dá mi lójú: gbogbo wọn tó dàrin àjò irú wọn lè escape ẹ̀. Mi ò ríran, but ó dá mi lójú, they can never escape it. Now back to ọ̀rọ̀ tí mò ń bá bọ̀. Ẹ jẹ́ n padà sórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀. Ẹ jẹ́ n padà, ẹ jẹ́ kí n sáré fi màá play fọ́nrán Àsárí Dòkúbọ̀ yẹn, màá play ẹ̀ fún wa ń sìn kí àsáré wò ẹ get ẹ wò ó sìn.
Under the rain, under the sun, we go follow mama go.
Àsárí Dòkúbọ̀ lẹ́ ń wò yẹn o.
Under the sun, we go follow mama go.
Amama wemie, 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 wemie. Amama imuta bebe dugo wike bre. Amama wemie, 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 wemie. Amama wemie. Imuta bebe dugo wema bre. Wemie, wemie. Amama wemie.
Imoja bẹbẹ dugo wike bre. Amama wemie. Wemie, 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 wemie. Amama wemie. Imoja bẹbẹ dugo wema bre. Amama wemie. Wemie, wemie, wemie. Amama wemie. Eyes on. Izon. Izon Kimemia. Yaspe, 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 Yende, Yende, Yende. Thank you, everyone. We thank God for keeping us alive. Whatever the enemies are planning, they will. Whatever the enemies are planning, what will happen? We are here. I think you are seeing me. I am not a ghost. I just come from Saudi Arabia. Wow. We are here. We thank God. We work for President Ahmed Bola Tinubu, and he will succeed. Anybody who is planning for him to fail, the person had already. As you see us, we have never competed with anybody. Who is making noise there?
Arrest them.
Which arrest them? Which arrest them, sir? Which arrest them? But I no bring that man back, say be arrest them. I just pardon am. I no tell am to come become arrest. Yeah. So, thank you very much. Every one of you, you have tried. Things are coming. Eh?
We are.
Na turn by turn o. Na Jagaban turn o. Turn by turn. Abeg you wait for your turn. Come on. We say na turn by turn o.
Na Jagaban turn o. Turn by turn o. Abeg you wait for your, abeg you wait for your turn o.
If you do anyhow, You do anyhow, You do anyhow,
you see anyhow. you see anyhow. you see anyhow. You go collect woto woto.
Turn by turn o. Na Jagaban turn o. Turn by turn.
Jagaban turn o. Turn by turn o. Say abeg you wait for your turn o. Na Jagaban turn o. Turn by turn o. Abeg you wait for your, say abeg you wait for your turn o. Na Jagaban turn o. Turn by.
Ẹ̀yin èèyàn, ẹ mo rò pé ẹ ti rí fídíò yẹn. Now, ṣe rí ètò yìí, mo fẹ́ ká wò ó, ká dẹ̀ comment with open mind ni o, torí àwọn ẹlòmíì gbogbo always 24/7 wọn máa ń wà sentiment ni, wọ́n á rò tọ́ ọ̀rọ̀ ńlẹ̀, wọn ò ní sọ. Now let's just be sincere. Ṣé eléyìí normal láàrin ìgboro? No, let's just be sincere with ourselves. Ṣó normal? Máa ṣí ojú òpó lẹ́yìn sí àwọn àsọ̀rọ̀ ọ̀rọ̀ pé bóyá èèyàn kórìíra èèyàn kankan, kò sí kórìíra kankan. Ohun tó ń ṣẹlẹ̀ ni àwọn bàbá dẹ̀ sọ pé eégún tó bá ti jáde, ó ti kúrò láàyè wò ó. Ẹgẹ́t eléyìí ti bọ́ ta á dẹ̀ rí. Ẹlẹ́ẹ̀kejì lọ̀rọ̀ ti EndSARS. Ìjọba ní ṣe rí gbogbo àwọn òkú táwọn fẹ́ fi 60 million plus sin, wọ́n ní kì í ṣe àwọn tó kú Lẹ́kì o, wípé àwọn òkú táwọn ń sà káàkiri lẹ́yìn ìgbà tí wàhálà yẹn bẹ́lẹ̀ tán, ó ní o wípé àwọn èèyàn kàn fẹ́ dọ̀rọ̀ rú ni o. Wọ́n láwọn eléyìí ò ṣe òkú Lẹ́kì o, wọ́n ní kì í ṣòkú Lẹ́kì. Ṣẹ́yìn gbàgbọ́? Ṣẹ́yìn gbàgbọ́? Àwọn èèyàn ti ń comment, mo dẹ̀ ti ń ráwọn èèyàn mi, wọ́n ti ń darapọ̀. Ẹ̀yin tẹ́ ń wọlé, ẹ máa bá mi share ẹ̀. Waris Jinadu, ẹ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Bákan náà, Ahmed Rafiu Akande Lawani, mo kí ẹ̀yin náà. Alhaja Kòfó, mo kí yín. Ẹ Grace Olúfúnmiláyọ̀ Àjọsẹ̀, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Lakeside Òpómúlérò, ẹ káàbọ̀. Gbogbo yín pátá ni mò ń kí. Àtẹ̀yin tẹ́ ẹ comment mi ìrorúkọ yín tẹ́ ti wà lórí ètò, gbogbo yín pátá ni mò ń kí. Ẹ já sáré jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò láàrin bí ìṣẹ́jú bíi mélòó kan tí mo ní sí. Ẹ Noah Ṣónibárẹ́ kò sọ́kọ́, mo rí ẹ̀yin náà, ẹ̀yin náà ẹ káàbọ̀. Ẹ gbọ́, wọ́n ní àwọn òkú tí àwọn ó fi 60 million táwọn fẹ́ fi sin, ẹ owó yẹn lé 60 million o, bọ̀bọ̀ kan ló 60 million ni. Wọ́n ní kì í sọ àwọn òkú tó kú Lẹ́kí, báwọn òkú táwọn sàkiri lẹ́yìn wàhálà tó ṣẹlẹ̀ ẹ nígbà títí Lẹ́kí tó ṣẹlẹ̀. Wọ́n ní òní wípé kì í ṣàwọn tó kú Lẹ́kí. Ẹ àwọn èèyàn ní a àṣírí tú pé Ọlọ́run máa mọ̀ fẹ́ jẹ́ kí aráyé ó mọ̀, ó ní memo yẹn fi bọ́ọ̀ta wípé wọn ò kàn tiẹ̀ fẹ́ kó bọ́ọ̀ta. Àwọn èèyàn ní irọ́ níjọba ń pa. Ẹ gbọ́, ṣé irọ́ níjọba ń pa? Sóòótọ́ ni? Bó ló ṣe rí lọ́dọ̀ tí ẹ̀yin èèyàn? Mo ti ṣí ojú òpó lẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ jẹ́ mo fẹ́ ká ṣe kánmọ́kánmọ́ torí àkókò tí mo ní kì í ṣe àkókò tó pọ̀. Gbogbo display of power nǹkan nǹkan tá à ń rí náà tí Dòkúbò náà ń fi hàn, ẹ gbọ́, ṣé bó ṣe yẹ kó rí nù? Ṣé bó ṣe yẹ kó rí nù? Àwọn ọ̀rọ̀ méjì tí mo fẹ́ ká kàn sáré sọ̀rọ̀ lé lórí láàrin ìṣẹ́jú péréte tá a ní nìyẹn. Ẹ̀yin èèyàn wa, ó yá ó yá, ẹ máa bá mi pín ètò yìí, ẹ máa bá ń pín síbi tí gbogbo àwọn èèyàn wa yóò ti mọ̀ rí. Ẹ gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń bí mi pé a ṣe live lórí YouTube, a ṣe live lórí YouTube, à ń ní Ọlọ́run kàn ní pé ká rí ṣe léni ni. Mo máa ń ní àwọn challenge kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí YouTube. Ok, ìpè tí ń wọlé, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbé ìpè. Ìpè àkọ́kọ́ ti wọlé, ẹ jẹ́ kí n gbé ìpè yẹn. Hello.
Hello, Bàbá Àràbà TV.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́.
Yes sir.
Ẹ ní ṣàṣetì lágbára Elédùmarè.
Àmín, àmín.
Ẹni tó máa purọ́ mọ́ yín, tó máa takò yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ bá dòwò pọ̀.
Àmín, àmín.
Ṣe rí tí bàtà bá ti ń ró pọnlápọnlá tó ń ró láròjù, àsìkò tó fẹ́ ya ló tó. Àsìkò tí Nàìjíríà wọn, àsìkò tó fẹ́ ya ló tó yìí. Ṣé nínú ìlú ẹnìkan tí ń kọ́ ọmọ ogun jáde tó ń kọ Jagaban tọ́ọ̀nù turn by Turn nílùú níbi tí ojú níbi tí ilẹ̀ mọ́dé yìí ní century tá a wà yìí. Ṣẹ́rí, tábàkọ̀ ń tanra wa là ń tanra wa. Àsìkò tí yéyẹ yìí, ibi tó máa ibi tó wọ́n ní wọn ní kọ́mọdé ó máa dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbogbo aṣojú gbogbo wọn nílùú yẹn, aṣojú gbogbo wọn ibi tó ń lọ yìí àti yani àti yani. So gbogbo ala gbogbo tó wọ́n ní tí ẹja bá sọ nínú ibú, èèyàn mọ bó ṣe tó. So ńgbà tó ń kó ọmọ ogun jáde bẹ́ẹ̀ yẹn, tó kó gbogbo ẹ̀ jáde, ẹgbẹ́ mi ò lè blame ẹ̀ náà. Ńgbà táwọn Boko Haram, àwọn Fúlàní agbénipa tí wọ́n ń kó AK-47 jáde tí kò sí nǹkan kan tó wọ́n ṣe ọdún 8, APC ló wà ń bẹ̀ o.
Àbí?
APC ló ṣe o, Buhari wà ń bẹ̀ o, APC náà tún gbé wọlé yìí o, kò ń ṣe pátì mi o. APC ti Jàgàtọ́ ní Tinubu ló wà ń bẹ̀ tán báyìí tán, aṣojú olóko, aṣojú olè tó wá jí. Then lórí ọ̀rọ̀ EndSARS, ṣe rí tẹ́ni tó ń parọ́ fún ò bá mọ̀, bàbá mi, ẹni tó ń parọ́ ó mọ̀ lọ́kàn rẹ̀. Kọ́ má tàn wá, kọ́ má fi tàn wá. Kò í ṣe òkú wo náà ṣà, ibo náà ṣókù ìyá wọn náà ṣàkákiri, àbókù bàbá wọn, àbókù àwọn àbúrò wọn, àbókù àwọn ọmọ wọn ni wọ́n ń ṣàkákiri. Kọ́ má tàn wá, àwọn ọmọ ọlọ́mọ tó pa ní EndSARS nìyẹn. Ok, ẹ tún fẹ́ tí wọ́n ẹ̀ ń sọ pé ẹ fẹ́ fi 60 million. Ah wẹ́, ẹ ti ní ká má ṣépè fún wọn, ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀.
Ẹ má jà ṣépè, ẹ má jà ṣépè.
Ṣùgbọ́n bó bá ṣe ń rí, ó máa bí wọn o. Bó bá ń bí ni ó máa bí wọn o. Kán mọ̀ kan ṣọ̀rọ̀ yẹn kó dájú o. Èèyàn ò ní dájà erùpẹ̀ kó gbowó òkúta o.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bẹ́tò gbogbo ìjọsìn irọ́ ni o.
All right. Ok.
Irọ́ ni o.
Ẹ ṣé sir. Yes sir. Yes sir. Hello. Hello.
Hello.
Yes sir. Ẹ káàbọ̀.
Ẹ kúrọ̀lẹ́.
Yes sir. Ẹ jọ̀ọ́, ariwo wà níbi tẹ́ wà yẹn o, ká lè gbọ́ra wa dáadáa.
Ok. Ṣé orí ètò lẹ ṣì wà?
Bẹ́ẹ̀ ni, orí ètò ni mo wà.
Bàbá yìí kọ́.
Ẹ ó ti dá báyìí, ó yá, ẹ tẹ̀síwájú bẹ́ẹ̀ yẹn.
Ṣé ń gbọ́ mi báyìí? Àwọn òkè. Ẹ kú iṣẹ́, Ọlọ́run máa fún yín ṣe.
Àmín sà, àmín sà.
Ṣé rí ọ̀rọ̀ Àsárì Dòkúbọ̀ yẹn? Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ torí èmi tí mò ń sọ̀rọ̀ náà, ìjọ ni mí. Tẹ́lẹ̀ àwọn ọmọ tó kó jọ yẹn, wọn ò níṣẹ́, wọn ò níṣẹ́, no job. Ìmí inú wọn ní ìyàwó mẹ́ta, mẹ́rin, ìyàwó wọn ló ń bọ́ wọn. Kọ́jí láàárọ̀, kọ́ tayò, kọ́ mọ̀ gbogbooro. Kí ìyàwó wa lọ ṣiṣẹ́, àwa máa bọ́ wọn. Nǹkan tí ó ṣẹlẹ̀ ìlú yẹn nìyẹn, ìlú mi ni mo mọ̀ ọ́ dáadáa. Lẹ́nu Àsárì Dòkúbọ̀ fúnra rẹ̀, ṣẹ̀bí ìjọba ló fi ń gbéra. Tó níṣẹ́ ni, iṣẹ́ wo ló ní? So tó ó ti gbà pé tó o bá support Tinubu, Tinubu ló lè support orú nǹkan tó ń ṣe yẹn. Ṣé Peter Obi ló máa fún lówó kó máa ṣe jàgídíjàgan? Ó gbà pé yẹn ò lè fóun lówó, so ẹni tó fún wa fún lówó ló support yẹn. Politics is a game of interest. So nǹkan tó ń ṣe nìyẹn. You understand? Ọ̀rọ̀ tí ẹ̀yẹ mi ò fẹ́ kọ́ máa ríro ariwo lásán náà pa ló pa. Tó bá yọ tí máa ń bẹ̀ kó lọ kó bọ́ta kó mọ́ jáde. Agbára wo ló ní tó ń àwọn tó lágbára jùlọ wà nílẹ̀ yẹn, wọn ò bọ́ta. Agbára mélòó ló ní? Nǹkan tó ṣẹlẹ̀ lọ́rọ̀ tiẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ tí EndSARS tí wọ́n pa yẹn. Tó bó jòótọ́ kò jòótọ́, kí la fẹ́ ṣe sí? Ẹ́ kí ni nǹkan tí a fẹ́ ṣe sí i? Ẹ́ Nàìjíríà ti ń lọ sí ìdá pé àwa youth fúnra wa gbọ́dọ̀ dìde ká gbàlú ìfúnra wa. Kì í ṣọ̀rọ̀ ẹnìkan mọ́. Ẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ń ṣe ó clear kó tọ́ ni. Bọ̀ ní ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti sáré ń wárọ́ ibi tó ti kó, wọ́n ti sáré sọ, wọ́n ti sáré sọ bọ́tà, wọ́n ti mọ Nàìjíríà a lè kúkú ní nǹkan kan ṣe sí. Òkè kọ́kọ́ àkú yẹn bọ́ta kọ́ ní àwọn kan sọ pé kí àwọn èèyàn wa máa identify wọn bí àṣírí wọn ò ní tú.
Àwọn sọ.
Wọ́n lẹ̀ pé àwọn òkú yẹn rèé o.
Wọ́n láwọn announce ẹ̀ lórí rédíò pé káwọn èèyàn wá sọ́spítà kí wọ́n máa wọ̀ wọ́n.
Tẹ́lẹ̀ ìrẹ́ Tẹ́lẹ̀ nìyẹn. Ìsìn táwọn òkú yẹn wà lẹ́sẹ̀ ẹ máa pé gbà yẹn, ẹ̀rù ń bà àwọn èèyàn, àwọn èèyàn ò lè lọ. Lọ́dún tẹ́lẹ̀ pé táwọn èèyàn bá lọ, wá tì wọ́n mọ́lé. Ẹ gbọ́n gbà yẹn, but ìsìn tó ní kọ́ kó ọlẹ̀ káwọn èèyàn wá máa identify wọn bí àwọn onímọ̀ bí àwọn òkú EndSARS ní àbọ̀ àbí kò ń ṣòkú EndSARS. Ẹ wo, Ọlọ́run ló máa gbà wá Nàìjíríà, Ọlọ́run máa fún yín ṣe.
Àmín.
Ọ̀rọ̀ àsárì tó kú bá yẹn, mi ò fẹ́ kán rọ́rọ̀ ẹ̀rù, kò sí kankan. Gbogbo àwọn tó kó sẹ́yìn yẹn, wọn ò níṣẹ́. Ìlú ẹ̀ yẹn ó wọ̀ sí ju ilẹ̀ Haúsá lọ. Tẹ̀mí ilẹ̀ Haúsá tẹ̀mí yẹ̀pẹ̀ ni wọ́n ṣe lè máa dáko, kò sí kankan bẹ̀ yẹn, nothing. So ó máa rí bẹ́ẹ̀. Ẹ filẹ̀, ẹ jẹ́ ẹ kọ́kàn máa wò pé bí ajá ló ń gbó. Èmi tí mo sọ̀rọ̀, ìjọ ni mí, ibẹ̀ mo ti wá. Gbogbo nǹkan tó sọ yẹn, mo èdè tó sọ yẹn mo gbọ́. Ọmọ ọbẹ̀ pọ́nbélé ni mí. Tẹ́tẹ́ filẹ̀, ọ̀rẹ́ òòtà òòtà, ẹ filẹ̀, jẹ́ kó máa gbó.
Owó ló ń wá àbí?
Owó ẹni gẹ́ẹ̀tì ẹ̀, owó ló ń wá. Ẹni tó lè fún lówó náà ló ń support yẹn. Ṣé Peter Obi ló máa fún lówó? Ṣé Peter Obi ló máa fún lówó? Ẹ mọ̀ pé yẹn, you no dey give shishi, he's a stingy man, tó kò lè support orú pátá yẹn. So ẹni tó máa support ẹ̀ ló máa fún lówó ló tẹ̀lé yẹn. So politics ló ń play. Gbogbo tó ń ṣe yẹn, ó kàn ṣe for nothing. Ẹ filẹ̀.
All right, sir.
Bó ṣe wà yẹn, bọ̀bọ̀ tí tó wà ní ìṣáàjì epo Tọ́pọ́lò kò lè fèsì bọ̀bọ̀ yẹn, wọn bí dá. Kò lè fèsì bọ̀bọ̀ yẹn, wọn bí dá. Gbogbo ẹnu mo fi sọ, wọn bí dá. Tó ẹ filẹ̀, ire, Ọlọ́run máa fún yín ṣe, Nàìjíríà ò ní bàjẹ́.
All right, sir. Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Ó dáa.
Yes, sir. Okay. Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí mo ti sọ wípé a ní àkókò tó pọ̀ tí a máa lò lórí ètò, ṣùgbọ́n ẹnu àkókò ta nìyẹn, mo fẹ́ ká sáré lò ó kó tó di pé màá mú ètò yẹn wá sópin. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ pè, ẹ máa pè, ẹ máa pè. Ẹ gbọ́, ìjọba ní àwọn èèyàn kàn tiẹ̀ pè. Bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n ní ta ni ò mọ ọgbọ́n kí afẹran sẹ́nu? Ta ni ò mọ ọgbọ́n ká fọ̀rọ̀ sẹ́nu? Wípé gbogbo tí wọ́n ń sọ yẹn pé ẹ tún àwọn ẹni tó táwọn náà tún pè last sí, wọ́n ní wọ́n ti mọ̀ pé kò sí nǹkan tára ìlú máa ṣe. Ẹ gbọ́, ṣé kò sí nǹkan tára ìlú lè ṣe? Ṣé bí ó ṣe máa lọ náà ni? Ṣé bí ó ṣe máa lọ ni? Ṣé bí ó ṣe máa lọ ni? Because tẹ́ bá wo situation of the country, tẹ́ bá mọ ohun tójú àwọn èèyàn ń face, ah ah, Nàìjíríà ò rọgbọ o. Gbogbo nǹkan ṣe kí ni, ó le koko. Ẹ ń bá lọ́mọ méjì, lọ́mọ mẹ́ta ń sìn, àwọn ló mọ báyé ṣe rí. Àwọn ló mọ kí ni, àwọn ló mọ bí ayé ṣe, àwọn ló mọ pé àwọn ló mọ báyé ṣe rí, torí gbogbo nǹkan ṣe kí ni, ó wọ́n gógógógógógó. Àwọn èèyàn wá ń pa ẹ̀rí bẹ́ẹ̀ dáàrin ìlú, ọ̀nà ò dáa. Àní mò ń yìí sọ̀rọ̀ kan lánàá lórí ètò tí mo ṣe lánàá lórí Facebook, torí ẹ̀yin èèyàn wa tẹ́ bá pé ìgbà míì tẹ́ bá rí wa wò lórí YouTube, a máa ń wà lórí Facebook, Araba TV náà ni, Araba TV ni. Ẹ lè follow wa mẹ́. Ìgbà míì tẹ́ bá rí wa ká ṣe live lórí YouTube, torí àwọn issue díẹ̀díẹ̀ tá a máa ní lórí YouTube, òun ló jẹ́ ká máa switch díẹ̀díẹ̀ sórí Facebook. Bẹ́ẹ̀ bá rí wa wò mẹ́, a máa ń ṣe live from time to time là ń ṣe lórí Facebook, ẹ lè máa bá wa pàdé mẹ́. Now, ṣe rí ọ̀rẹ́ mi tí mò ń sọ yìí, ó send picture kan bíi fídíò, short video ni, ládùúgbò tó ń gbé. Tẹ́ bá rí ojú ọ̀nà yẹn, ibi tí wàhálà yẹn wà, Ọlọ́run gbọ́, kò tó ìrìn 2 minutes, wọ́n dẹ̀ lò more than 3 hours níbẹ̀. Hello.
Ẹ kú iṣẹ́.
Ẹ ra sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Ṣé nípa ọ̀rọ̀ àṣà ètò púpọ̀ tẹ́ sọ yìí?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé rí, wọ́n ní tí ìlú bá fẹ́ ya, tí ìlú bá ń ró láròjò fẹ́ ya ni. Ẹ sọ̀rọ̀, yes, because tẹ́lẹ̀ ẹ mọ̀ pé àwọn aládùúrà ti ń pariwo, àwọn oníṣẹ̀ṣe ti ń pariwo láti jọ́ pé Nàìjíríà máa pín sí wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀nà kan ló máa gbà ṣẹlẹ̀. Ọ̀nà kan ní Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá, ọ̀nà kan ló máa lo. Freedom ti fẹ́ dé ni. Freedom, tí freedom bá ti ń bọ̀, bó ṣe máa ń rí nìyí. Orí ẹnìkan ló ti máa bẹ̀rẹ̀. Ó lè jẹ́ orí Jagaban yìí ni freedom máa ti dé fún gbogbo èèyàn. Yes, yeah, ah, ah. Ibì kan ló ti máa bẹ̀rẹ̀. Ẹ̀yẹn máa wo bó ṣe ń lọ, drama ni. Ah,
Ìyẹn ni pé season film ni.
Season film ni, à ń tó de season 2 ni. Ẹ̀yẹ ní sùúrù. Wọ́n ní ṣe mọ̀ pé wọ́n ní ẹnìkan, no, nobody have the monopoly of violence. Ṣèbí tàṣàrí lẹ́rí yẹn. Ẹ̀yin á tún dúró de tàwọn àdúgbò míì, ẹ̀rù á tún bà yín. Ọwọ́ Nàìjíríà sójà nílè ka mọ́ èlò. Chief Sunday Igboho ṣó ṣe tó yìí ni tọ́ lọ ka mọ́lé.
Pàápàá èmi ò kàn tí ẹ rí tó ẹ get àwọn eléyìí dẹ̀ ń dis àní ẹ ló sà, ẹ má bínú sà, mi ò dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu.
Sunday kó sójà
There was a time náà tí Àsáré Dòkúbò yìí tó wá sórí Facebook Live tó ń display AK-47 báyìí pé òun máa pa àwọn èèyàn kan, and nobody talk, nobody talk, ìjọba ò sọ anything lórí ẹ̀.
Ẹ̀tútọ̀ tẹ̀lé Sunday Igboho ṣe ìdajì eléyìí tọ́lọ kó ìbọn bá mọ́lé.
Ó terrible.
Ẹ̀yẹ ẹ máa wo bó ṣe ń lọ. Inú mi jẹ́rí nǹkan tó ń lọ, inú mi ń dùn. Jẹ́rí ìyà tó ń jẹ àwọn tó dìbò yẹn. Ẹ kò sí anybody bí mi ṣe wà, mi ò tẹ̀ kí n send owó sí anybody ní Nàìjíríà mọ́ náà, because gbogbo wọn, àwọn náà dìbò yìí, àwọn náà máa forí ara wọn kù. Tó bá ti sú wọn, wọn á bọ́ sí títì. Ṣèbọ́n yìí, ṣèbọ́n àwọn kan náà ń gbé mọ́tò lẹ̀, wọn lè wá mọ́tò. Àwọn kan ní ọ́fíìsì làwọn ń sùn. Kò tí sún wọn ni, kò tí ẹ mọ̀ tí nǹkan bá ti sùn yín, ṣe ẹ̀yin ń lọ ọ́fíìsì sùn, ẹ lè lọlé, ẹ sùn sọ́fíìsì. Ó kù díẹ̀, ẹ má bá wọn bá ẹ má argue, ẹ má argue, ẹ má bẹ́tò lọ, ẹ ríran wò.
All right, sir.
Ó ti tó ẹ.
Ẹ ṣé sà, ẹ ṣé sà. Ok, wọ́n ní sísí ní fíìmù ní o pé fíìmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ gbọ́ lọ́dọ̀ tiyín náà, wọ́n ní fíìmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ gbọ́, ṣé fíìmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Ẹ má gbàgbé, ọ̀rọ̀ méjì là ń sọ̀rọ̀ lé lórí àṣírí tó tú nílùú Èkó lánàá ní memo tó leak sí orí social media, orí internet, ó wà ńbẹ̀ káàkiri. Eégún tó bá ti jáde, ó ti kúrò láìwò. Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ pé èèyàn ń mú ọ̀rọ̀ jọ. If you Google it, ó wà ńbẹ̀. Kó dàbẹ́ lórí ẹjẹ́ tí ó kún bẹ̀ yẹpẹtẹ lórí pé wọ́n ní wọ́n fẹ́ sin àwọn EndSARS victim ló wà lórí title ìwé yẹn lélẹ̀. Ẹ jẹ́ n fi hàn yín memo yẹn lélẹ̀ tíjọba dẹ̀ sọ pé 60 million plus òní wọ́n ní iléeṣẹ́ tí ó lọ sin ṣe mass burial fáwọn èèyàn yẹn ló fẹ́ gbà. Ẹ̀rí pé ó rọ̀gùnrọ̀gùn ni àwọn èèyàn 103. Òun náà lẹ́ ń wò. Tẹ́ bá wo title lẹ́tà yẹn, òun lẹ́ ń wò, òun là ń sọ̀rọ̀ lé lórí. Lẹ́tà yẹn jáde lánàá bọ̀, ìjọba jáde kíákíá, wọ́n sáré sọ̀rọ̀ pé ah no, kì í ṣàwọn tó kú ń Lẹ́kí toll gate o, pé àwọn èèyàn ti ń misinterpret ọ̀rọ̀ yẹn o, wípé after tí incident ti Lẹ́kí toll gate ṣẹlẹ̀ tán tí wàhálà jáde, wípé àwọn èèyàn tí wọ́n ṣekú pàǹgbà yẹn pò ní o, pé àwọn ṣàwọn káàkiri Ìkòròdú, Fágbà, Agége, Orílẹ̀, Ìkẹjà, Àjà, pé gbogbo àwọn èèyàn yẹn làwọn ṣàwọn káàkiri, pé ó dẹ̀ ti lé lọ́dún 3 àwọn ò ráwọn tó ní àwọn òkú yẹn, pé àwọn ò sáà ní wọn wò wọ́n làwọn sọ wá wò pé òkè kán kú lọ ṣe kán lọ sin gbogbo wọn pọ̀, pé memo tó jáde nìyẹn, pé àwọn èèyàn kàn ń pa, pé àwọn èèyàn fẹ́, pé àwọn tó fẹ́ dà lúrú ni wọ́n sọ wípé Lẹ́kí toll gate ni àwọn èèyàn yẹn o, pé kì í ṣe Lẹ́kí toll gate o, ní tíjọba sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn kan sọ pé irọ́ ni, irọ́ ni, ìjọba fẹ́ rú máwọn lójú ni, páwọn ti Lẹ́kí toll gate ni. Bóò ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ojú wo lẹ̀yin fi wò ó? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bó bá ṣe rí lọ́dọ̀ tiyín, ojú òpó tẹ́ ẹ lè pè sí tẹ́yìn náà fi dá sí ètò òun lẹ̀ ń wò yẹn. Bákan náà látún sọ̀rọ̀ Àsárí Dòkúbọ̀. Ṣé bí Dòkúbọ̀ ni, bí Dòkúbọ̀ ni wọ́n ṣà ń jẹ́ kanu méjèèjì. Àwọn méjèèjì yẹn, ibi tó náà ti kó àwọn ọmọ ogun jáde tí wọ́n ti ń show, tí wọ́n ti ń display power wípé àwa la níjọba. Ó kàn tiẹ̀ sọ, ó lé aṣíwájú làwọn ń ṣiṣẹ́ fún, pé bí èèyàn kan bá ṣe, ó bá ṣe mọ̀nàmọ́ná, yóò rí wélewèle, pé bí èèyàn kan bá mess up, wípé àwọn ó ṣe wòtòwòtò fún. Àwọn èèyàn sì ti ń pè pé Àsárí wo, pé ẹ mọ̀mọ̀ dá Àsárí lóhùn, pé owó ní ń wá, pé owó ní ń wá, pé nǹkan mọ̀ dá lóhùn, pé kò sí gan. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde látìgbà tí fídíò yìí náà ti jáde táwọn èèyàn ti ń sọ̀rọ̀ lé lórí. Ojú wo wà lẹ́yìn fi wò ó? Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ máa comment kí n máa ka comment yín. Bẹ́ẹ̀ bá sì fẹ́ pè ní nọ́mbà tẹ́ pè sí òun náà nìyẹn. Ẹ gbogbo ẹ̀yin yẹn wá orí ìkànnì Àràbà Tẹlifíṣàn òun náà la wà.
Ẹ máa bá wa pín ètò yìí, ẹ máa bá wa pín, ẹ máa bá wa share ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, káwọn náà mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ. Mo ní ká wá sórí YouTube lẹ́nu náà ni ká tún bá àwọn èèyàn wa, ká tún jọ mọ ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́, àwọn ọ̀rọ̀ tó ń lọ láàrin ìlú tó kan gbogbo àwọn èèyàn gbọ̀ngbọ̀ngbọ̀n, ó là ń gbéyẹ̀wò lórí ètò yìí. Bẹ́ẹ̀ náà bá fẹ́ pè, ó yá, ẹ pè. Mo sì ní bí ìṣẹ́jú bíi 5 sí 10 sí lórí ètò yìí tí mo fẹ́ lò. Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń darapọ̀ mọ́ wa, gbogbo yín pátá náà ni mo rí tí mo sì ń kí lẹ́yọ kọ̀ọ̀kan. Grace Olúfúnmiláyọ̀, mo rí, mo kí yín. Ọláwálé Bákàrè, mo rí, mo kí yín. Jẹ̀nàdù Waris Jìnàdù, àwọn náà wà níbí, mo kí yín. Àwọn èèyàn ti ń pè, ó yá, ó yá, ó yá, ẹja sáré lò ṣẹ́jú bíi 10 tó kù kí a máa ṣe kíni, ká máa lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Ìlú náà, ẹ bá ń gbọ́ ìlú lé o, àwọn èèyàn tó wà nílé báyìí náà mọ tó ń bà wọ́n, because kò ṣe kíni, kò rọgbọ. Ebi ń pa àwọn èèyàn, epo wọn gógó. Ẹ̀dẹ̀ tí mọ̀ pé tépo bá ti wọ́n, gbogbo nǹkan pátápátá ni ó affect. Ìjọba Buhari tó lọ kọjá, wọ́n láwọn ná $19 billion, àwọn fi fix, àwọn fi repair refinery. Refinery ò sì ṣiṣẹ́ fún eré ọdún 8, wọ́n sì ná 19 billion. A sì gbọ́ nǹkan kan náà lórí ẹ̀. Kọ́lọ́hún mọ̀ sọ wa, kó mọ̀ kó wa yọ. Ẹ ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n pè. Ṣùgbọ́n pẹ̀lú tí Dòkúbò ń ṣe yìí, ẹ bó ṣe ń display àwọn ọmọ ogun pé, ah, ó ní if you do yamayama, you go rí rédèrèdè. Ṣé kò ní lẹ́yìn sọ́kàtì yẹ kí ìjọba worú eléyìí kó máa ṣẹlẹ̀ nílùú tó lọ́ba ó lámì o? Wọ́n lọ́lọ́pàá o, wọ́n ní civil defence o, wọ́n ní air force o, wọ́n ní navy o, wọ́n ní àmọ̀tẹ́kùn o, wọ́n gbogbo ẹ̀yìn security ló kúnlẹ̀ ní àti rẹ̀. Èèyàn kan náà wá dá dúró, ó ní territory tiẹ̀, ó náà wá ń showcase àwọn ọmọ pé, "Ah, èmi láwọn ẹrú kú. If you now do wòròwòrò tó dún yamayama, àwa gan máa ṣó ẹ." Ẹ gbọ́, ìlú tó normal, ìlú tó mọ tí wọ́n ń ṣe, so normal kírun nǹkan báyìí máa ń ṣẹlẹ̀? Kí ni ó jábàjáde ẹ̀? Wọ́n mọ̀ pé láìpẹ́, bí nǹkan tí ẹni tó tán pè lẹ́ẹ̀kan tí wọ́n sọ, wọ́n ní láìpẹ́ pé àìmọye àwọn mìíràn táwọn náà tún dìde. Ṣé bá Àsárì Dòkúbò ń ṣe tiẹ̀ ń sìn, kò sẹ́ni tó bá wí, àwọn mìíràn ó tún jáde. Bó ló ṣe rí? Ojú wo lẹ́yìn fi wò? Mò ń bọ̀, ẹ jẹ́ kí mi náà sáré mo ìjẹ́ kan. Ó yá, ẹ máa pè, ẹ máa comment, kí n máa ka comment yín. Mo ètò wa, ọ̀rọ̀ tó ń lọ náà lẹ́ ń tẹ́tí sí láti Àràbà Tẹlifíṣàn. Mò ń bọ̀, ẹ jẹ́ sáré mo mi gẹ̀ẹ́ kan bá a ti ń tẹ̀síwájú lórí ètò.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣe ń jàre, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ó yá, mo ní ìṣẹ́jú bíi mẹ́ta mẹ́rin sí i. Ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò náà ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àsárì Dòkúbò jáde, ó ní, ah, if you mess up, if you mess up, hey, ojú àrímọ̀ bo àwa la wà ń town. Tó bá ṣe rédèrèdè, ìwọ ká rí rádaràda. Ntàsàrí ń sọ nìyẹn. Ọ̀rọ̀ EndSARS náà ń bẹ́ńbẹ́. Àwọn èèyàn ní, ah, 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 ìjọba, ah, ah. Àwọn kan ní irọ́ ni, àwọn kan ní àwọn tí EndSARS ni, àwọn kan ní ìjọba nínú. Ẹ mọ́ da ọ̀rọ̀ rú bí ìgbà tẹ́ fẹ́ dọ̀rọ̀ rú ni o. Ìjọba ló ń sọ bẹ́ẹ̀ pé àwọn tó kú tá tí àwọn òkú tá a fẹ́ sìn, àwọn tá kàn ń sà káàkiri ni o, kì í ṣe pé Lẹ́kì o. Kódà wọ́n sì sọ èèyàn kankan ò kú Lẹ́kì o, ṣùgbọ́n àwọn tí àwọn ń sà káàkiri Ìkòròdú, Kétu, Ìkẹjà, Orílẹ̀, Ajégúnlẹ̀, Fágbà, Àjà, lẹ́yìn ìgbà tí wàhálà 2020 yẹn EndSARS tó ṣẹlẹ̀ tán, òun làwọn òkú yẹn o. Ní tíjọba ìpínlẹ̀ Èkó ní táwọn sọ nìyẹn. Mo àlẹ́ mo á ní pé ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣe bó ṣe rí nìyẹn? Ojú wo lẹ̀yin fi wò ó àwọn ọ̀rọ̀ méjèèjì tí à ń gbé Yẹ̀wò nìyẹn. Àkókò wa náà owó ti lọ, time mi náà ó ti ń pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ti comment, ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa láti bẹ̀rẹ̀. Ẹ má bá mi share ètò yẹn jọ. Ẹ̀yin tẹ́ ẹ bá ti share ẹ̀, bó kàn tiẹ̀ jẹ́ èèyàn kan péré, ẹ bá wa jù sí wọn. Bó bá jórí Facebook ni, ẹ lè share ẹ̀. Tó bá dẹ̀ jórí WhatsApp náà ni, ẹ lè share ẹ̀. Bó kàn tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀kan péré, ẹ bá wa share ẹ̀, yóò dáa fún gbogbo wa. Ẹ wo, ó dà pé ibi tí a rí mọ́ rẹ̀ lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí lórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ ní ìdẹ́ máa lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa ń bí, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ subscribe kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update, àwọn ìròyìn tá à ń mú wá lóòrèkóòrè àtàwọn ètò tá à ń ṣe lóríṣiríṣi nǹkan, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, kẹ́ lè mọ́ gbádùn. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ ti pè mí, ẹ̀yin tẹ́ ti comment, ẹ̀yin tí ẹ kàn tí ẹ tẹ́yìn kan ọ̀ra wà ńbẹ̀, tẹ́ ẹ bẹ̀lẹ̀ ńgọ́, tẹ́ ń wò wá, tẹ́yìn ò sọ̀rọ̀, ẹ̀yin silent watcher, gbogbo yín pátápátá ni mo kí. Lágbára Ọlọ́run, Nàìjíríà ò ní bá yín. Àdúrà ńlá ni mo ṣàdúrà yìí náà lánàá o. Nàìjíríà kò ní ṣe kíni, kò ní bá yín. Àwọn tí Nàìjíríà bá, ẹlòmíì ti pàdánù ìyàwó, ẹlòmíì ti pàdánù ọmọ, ẹlòmíì ti pàdánù ọkọ, ìdílé mi kan ti ẹ̀rùn. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, Nàìjíríà ò ní bá yín, kò ní bọ́mọ yín, kò ní bẹ́yìn gan fúnra yín, kò ní bá èmi náà. Orí wa ò ní gbàbọ̀dé. Ẹ̀jẹ̀ yín wọn ní tálẹ̀ fún Nàìjíríà lágbára Ọlọ́run. Ibi ò ní kàn yín, ó kéré ó pọ̀, kò ní kan gbogbo wa láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ojoojúmọ́. Lágbára Ọlọ́run, ire báyìí lójú owó ń rí, ojú yín ò mọ ríre ni, ojú yín ò ní ríbi láṣẹ Èdùmàrè. Ibi tí àárímọ rèé lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn lónìí. Tó bá tún dìgbà míì, lágbára Ọlọ́run, á tún pàdé, á tún pàdé. Mo dúpẹ́ lọ́wọ́ onílé, mo dúpẹ́ lọ́wọ́ àlejò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ti comment, mo dúpẹ́. Tó bá tún dìgbà míì, á tún jọ mọ́ pé ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.